Aláròye máa wí o.
Èyí lohun tíjọba ṣe lórí ọ̀rọ̀ Ọba Adésóyè tí wọ́n lé kúrò nílùú. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yanjú wàhálà tó ń wáyé lọ́wọ́ láàrin Ẹlẹ́pẹ̀ ti Ẹ̀pẹ́ Èkìtì ní ìjọba ìbílẹ̀ Ìjerò Èkìtì, Ọba Williams Adésóyè àtàwọn ará ìlú rẹ̀. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì, Abilékọ Monísádé Àfúyẹ́ ló fìdí èyí múlẹ̀ lásìkò tó ń ṣáájú àwọn èèyàn lọ sí ààfin Ọba Ajerò ti ìlú Ìjerò Èkìtì lórí ọ̀rọ̀ àti yanjú wàhálà náà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún, Abilékọ Àfúyẹ́ ní ẹ̀bẹ̀ lòún bẹ àwọn èèyàn tínú ń bí láti gba àlàáfíà láàyè kí wọ́n sì fún Ọba Adésóyè láǹfààní mi-ín láti padà sí àárín ìlú. Ajerò ti ìlú Ìjerò Èkìtì, Ọba Adébáyò Adéwọlé ní ohun tí àwọn fẹnu kò lé lórí nínú ìpàdé ìdákọ́ńkọ́ tí àwọn bá igbákejì gómìnà ṣe ni wípé Ọba Adésóyè kò gbọdọ̀ tí ì wọ ààfin, kó sì wà níbi tó wà títí tí ọ̀rọ̀ náà yóò fi yanjú pátápátá. Ọba Adéwọlé ní òun gbàgbọ́ wípé kábíyèsí ọ̀hún ti kẹ́kọ̀ọ́ ńlá lára àwọn àṣìṣe àtẹ̀yìnwá tó ti ṣe, ó ti mọ àwọn ibi tó ti kùnà tó sì ti ṣetán láti yípadà kó di ẹ̀dá tuntun tí wọ́n bá foríjì í. Ajerò ní kì í ṣe wípé àwọn kan máa fún Ẹlẹ́pẹ̀ ní oore-ọ̀fẹ́ ṣáá, ó gbọ́dọ̀ kọwọ́ bọ̀wé àdéhùn nínú èyí tí yóò ti jẹ́jẹ̀ẹ́ wípé òun kò tún jẹ́ hùwàkiwà mọ́. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Kọmíṣánná fẹ̀tọ́ òye jíjẹ àti ọ̀rọ̀ ìdílé ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀nàrẹ́bù Ọjọ́ Àtìbíòkè ní ìmọ̀ràn òun fún àwọn ará ìlú Ẹ̀pẹ́ Èkìtì ní láti kíyèsára kí wọ́n sì yàgò nínú ìgbésẹ̀ eléyìí tó bá lè da omi àlàáfíà ìlú rú, nítorí ohun tó lòdì sófin pátápátá ni kí èèyàn kan gbìyànjú láti ṣe ìdájọ́ lọ́wọ́ ara rẹ̀. Alága gbogboògbò fún ẹgbẹ́ ìdàgbàsókè ọmọ ìlú Ẹ̀pẹ́ Èkìtì, Ọmọọba Adébọ̀wálé Alábí, nínú àlàyé tirẹ̀ ní ohun tó ń bí àwọn nínú jù lọ sí Ọba Adésóyè ní ìwà ta-ni-yóò-mú-mi àti àfojúdi rẹ̀. Alábí ní lórúkọ gbogbo ọmọ ìlú Ẹ̀pẹ́ Èkìtì lòún dúpẹ́ lọ́wọ́ ìjọba fún akitiyan wọn láti yanjú èdè àìyedè náà ní tùbí-ǹ-nùbí. Láti ọdún tó kọjá ní nǹkan tí ń gbóná janjan bíi ààrò láàrin àwọn èèyàn Ẹ̀pẹ́ Èkìtì àti Ọba Adésóyè tó jẹ́ orí adé ìlú náà. Ìgbésẹ̀ táwọn aráàlú kọ́kọ́ gbé ní bí wọ́n ṣe jáde nígbà náà láti fẹ̀hónú hàn lórí ẹ̀sùn tí wọ́n fi kan ọba wọn pé ó ń fi àfọ̀ṣẹ ṣẹ́ èpè fáwọn ará ìlú. Ó tó bí ọ̀sẹ̀ kan tí wọ́n fi ń fẹ̀hónú hàn láì dáwọ́ dúró rárá. Ọjọ́ kan làwọn ọ̀dọ́ sì lọ́ọ́ ká kábíyèsí mọ́ ààfin rẹ̀, wọ́n ní dandan ni kó fi ìlú sílẹ̀ fáwọn lọ́jọ́ náà. Eré lọ́ba tí wọ́n ní kò tí ì ju bíi ẹni ọdún 29 ọ̀hún kọ́kọ́ pè é, àfi ìgbà táwọn èèyàn náà yarí tí wọ́n sì rí i dájú wípé àwọn lé e kúrò láàfin àti láàrin ìlú. Lẹ́yìn tí wọ́n lé e jáde tán ni wọ́n tún fàbọ̀ sórí ọkọ̀ jíìpù Lexus tí ìlú rà fún un, wọ́n jó táyà rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n sì da àyà mọ́tò náà délẹ̀ pátápátá. Ohun tá a gbọ́ ni wípé àwọn ará ìlú ọ̀hún ti ń gbé ìgbésẹ̀ lórí bí wọn yóò ṣe kúkú rọ Ọba Adésóyè lóyè kí ìjọba tóo wáá bá wọn dá sí i. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.